Ọdún tó ó lágbára o, tọdún yìí ó wọ́n gan-an. Last year, a sì ta 40,000.
Lápò rẹsì náà?
àpò Rice ní.
40,000 lápò.
Ká bẹ̀jọba o, kọ́lọ́run má febi pa wá o. Oúnjẹ yìí tí wọ́n jù o, ó wọ́n o, ó wọ́n, ó wọ́n, ó wọ́n. Ọlọ́run má febi pa wá o, kọ́lọ́run ṣàánú wa o. Tó bá lọlẹ̀, gbogbo nǹkan á dáa. Tọ́jà ìbá wálẹ̀ láti lè ṣẹ́, gbogbo nǹkan ó dáa. Ìgbà tá à ń ta ráìsì ní 12,000, kò rí báyìí.
Ṣe rí lẹ́sìn iléyè tó lọ ọwọ́n náà, ṣùgbọ́n kò dàbí tọdún yìí. Tọdún yìí tún wọ́n yéye, torí gbogbo àwọn tó wá lẹ́sìn náà tí ò tiẹ̀ tí ì di ní ńlá báyìí, àwọn gan ń rora pé ìwọ Ọlọ́run, àwọn pẹran sáwọn ò ní fata ṣe bẹ̀ ni.
Wọ́n rajà wìtìwìtì o, gbogbo ẹ̀dọ́ ẹ̀yin náà lè fojú ara yín rí rí wípé bí a ṣe tó gbá kalẹ̀, ẹ̀rí k'anybody wá pé àwọn fẹ́ rajà, gbogbo ẹ̀ kàn dọ̀ ni.
Ṣé bá jọ wà lọ́jà ni ẹ̀yin gangan ẹ̀wọ̀n bọ́jà ìṣèrí.
Káwọlẹ̀ káwọlẹ̀.
Lọ́dún kọ̀túnla la fi mọ̀ ìjọba ní ìsọsọ pé a máa fọdún yìí dún ni ṣẹ́rí pa tún fọdún eléyìí ti kíláàsì ẹ̀.
Ah, the same ni o. Àtọdún tó lọ láti kò mọ́ o. Ọjà yìí wọ́n pọ̀, irú pọ̀nmọ́ yìí ní 500 wọ́n ń tà fún wa.
500.
Bẹ́ẹ̀ ni.
Pọ̀nmọ́?
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ pé tó bá kù sí pé ààrẹ ràn rà láǹrà.
Tá a fi ń manage 500 ní àwọn eléyìí báyìí, wọ́n 1,000 ní báyìí.
Tá a fi ń
Owó tá ìra sọdún àti ìrówó tá a fi jẹun ẹ̀ńdá kò owó aṣọ ọdún.
Irú ọdún tó lọ, ẹran 150 wà.
Irú èwo nìyẹn sọ?
Téèyàn tó jẹ́ kékeré.
Àgbò àbí?
Ní màálù.
Ah, 150.
Ó wà.
Ó pọ̀ o.
Nísìn lọ́dún yìí, ẹran 150 ìgbà yẹn nísìn, téèyàn bá ẹ àti ẹ̀ lé, wọn ò lè gba 200, wọn ò lè gba 250.
Ọkọ ìyá ẹ̀ ní bàbá ní, àlè ìyá ẹ̀ ní bàbá ní.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Kíkí tó lọ́lá jùlọ, kíkí tí kò ní ìgbà tàbí àkókò tí a fi ń kíni. Òun náà ni mo fi ń kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam pé a máa kú ìpalẹ̀mọ́ ọdún, a máa kú gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tó ń lọ lọ́tùn lósìn, a máa kú ọdún tó kù sí dẹ̀dẹ̀. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tìyín? Báwo ló ṣe ń lọ lápá abẹ yẹn? Ṣó ń dùn, ṣó ń lọ, ṣé gbọ́ngbọ́n nǹkan sí, ṣó ń ta bí aláta súẹ́súẹ́? Ha! Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orúkọ tèmi ni Babalọlá Abímbọ́lá Olúwatósìn ọmọ Ọ̀dẹ́mọlọ́ọ̀bà. Èmi lọmọ rọ́wọ́rọ̀wọ̀rọ̀wọ́ ijó alágbẹ̀dẹ ò bá rọ́wọ́rọ́kọ́ tọlọ́kọ́ taládàá wọn aròrò lọ́nà oko. Èmi lọmọ Oǹdó yín tó dáńtọ́ tẹ̀yìn tèmi ń pè ní ọmọ Oǹdó aréyìn jaja ògún jaja jàjà jájá bá a bá pàwọ̀ ní jaja mọ́ jàjá ni wọ́n máa pè wá bó bá dọ̀la. Hey, ẹ̀yin tèmi, mo mà rè mọ̀ nǹkan kan mà ṣojú mi ẹ̀ ní kí ló ṣẹlẹ̀ láàárọ̀ yìí tí mo jí ìjí tí mo jí lónìí ni mo bá ń gbọ́ mi ní gbà, mi ní gbà, mo ń gbáriwo, ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ìyá Mọ́ńkele àti bàbá Mọ́ńkele mà ní. Ah, mo bá múrò mi, mo bá ta máyà, mo mú gèlè mi, mo já mọ́rí pé tó ìmójú mi débẹ̀, mo fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tí mo débẹ̀, mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní kẹ́ bàbá Mọ́ńkele sọ pé àwọn kó 3,000 fún ìyá Mọ́ńkele pé tó aya mi ọ̀wọ́n dákun bá wà nǹkan kan sí àníkẹ́mi náà pàtà sẹ́nu. Ẹ kú mọ̀ pé ẹ̀mí tí ò jata ẹ̀mí yẹpẹrẹ ní. Ìgbà tí bàbá Mọ́ńkele dé, kí ló ṣẹlẹ̀? Kí n tó parí ìtàn yẹn, já sáré dókè lọ, mò ń bọ̀, mi ò tí ì dé.
Àwùjọ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtúntò àrèrè pàkó yí bàbá mọ̀gánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 0705 058 02.
241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà láti ẹ̀ka ìpolówó ọjà wa. Gẹ́gẹ́ bí mo ṣe ń bá ìtàn mi bọ̀, ká má bàa lọ torí ẹni tó bá lọ òun ló bá kú. Nígbà tí bàbá Mọ́ńkele dé lálẹ́ tó ní tó aya mi, ǹjẹ́ bá ń gbóúnjẹ bọ́ta jẹ́ ń pata sẹ́nu látàárọ̀ tí mo ti ṣiṣẹ́ ajé lọ, ni ìyá Mọ́ńkele bá mú abọ́ tó rẹwà jù lọ nínú ilé, ló bá pọn, ló gẹ̀ ló gẹ̀rẹ́ ẹ̀sẹ̀ ẹ̀, ló bá gbé síwájú bàbá Mọ́ńkele. Bàbá Mọ́ńkele bomi ìfọwọ́ mà fọwọ́ kẹ̀. Ìgbà tán ṣí abọ́ ẹ̀ ní kí ni wọ́n bá? Owó ní ìyá Mọ́ńkele kó sínú abọ́ pé tó baálé mi o, owó rèé o, àárín nǹkan kan rà lọ́jà. Bàbá Mọ́ńkele bá fi igbe ta pé tó o, báwo ló ṣe wá jẹ́? Ṣèbẹ́gbẹ̀rún kan náà mo máa ń fún ẹ lówó ọbẹ̀ tẹ́lẹ̀, tí wàá sì ṣe ọbẹ̀ tó ládùn, tó lárinrin, tó ta lẹ́nu, tó yẹ pé ìmọ̀ tún wò ni èyí tí á jẹ́ àwa ṣe nílọ́po mẹ́ta, 3,000. Ó wá dówó òde owó òde sínú abọ́. Ẹ̀yin ará ilé, ẹgbọ́n, báwo ló ṣe ń lọ lọ́dọ̀ tìyín? Ṣé bẹ́ẹ̀ náà lórí? Ṣé bí ọ̀wọ́n gógó ṣe ń lọ náà ni? Hey, lónìí lónìí báyìí lèmi àtàwọn ikọ̀ Jígí Alára, àwọn akẹgbẹ́ mi, lálọ́ mójú ajé kò ní sọ bóyá bẹ́ẹ̀ lórí, bóyá bẹ́ẹ̀ kọ́, bóyá ète obìnrin ni, bóyá àdọ́gbọ́n máa mówó fipamọ́ fi dájọ́ ni. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ lónìí lónìí báyìí lálọ́ bójú wa tó. Mo lérò pé ẹ̀yin náà ẹ ti gbáradì láti tẹ̀lé wa lọ sọ́jà nígbà tá lọ máa ná èlò ata ẹran lọ́lọ́kan ọ̀jọ̀kan léléjèèjì, tá lọ mú ojú wa, tá lọ fi tú báyìí. Ẹ máa bá wa bọ̀.
Ẹ kújọ́ mẹ́ta mà, ẹ kú ọrọ̀ ajé, ṣáájé ń wá mà, ṣẹ́ ń tà, daddy ńkọ́, àwọn ọmọ yín náà ńkọ́, everybody ńkọ́, ilé ńkọ́? Ẹ kú palẹ̀mọ́ ọdún mà, ọdún ayọ̀ là á ṣe mà. Mo rí pé léyà yẹn ń bọ̀ lọ́nà, ó ń ró dìgbàdìgbà. Ẹ jọ̀ọ́ mà, ṣé Muslim yín ni àbí Christian mà? Muslim ni yín. Bó lè ẹran aṣọ, ẹran ọdún, everything só ti wà? Èèyàn bá tẹ̀ tí rójú yín á ti mọ̀ pé ọwọ́ daddy lẹ wà, ẹ̀ ní dààmú. Ẹ jọ̀ọ́ mà, àwọn kókó tá a fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé àwọn ọjà yìí, báwo ló ṣe ń lọ sí àsìkò ọdún rẹ̀? A mọ̀ pé ìró máa ń bo ọjà wìtìwìtì wìtìwìtì. Àdìgbà ìpàdé àti dènà àwọn èèyàn kọ̀ọ̀kan ń wá wọn bọ̀ tá a mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo nǹkan máa máa yá gan, anybody máa máa ra àwọn nǹkan kan lóríṣiríṣi. Ṣé kò ń ṣe pé nítorí pé ọjà wọn àbí kí ló ń ṣẹlẹ̀ lórí ẹ̀ mà?
Papọ̀ yín náà ti lágbà sí ibà yìí sí. Ọjà tí mò ń tọ́ ikọ́ ọjà tó yẹ kó máa yá.
Tó yẹ, yes ma.
Máa pọ̀ tó yẹ kí ráyè báyìí ṣe kí
Bẹ́ẹ̀ ni mà.
Ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan náà láì báyìí ní sẹ́mi kí ẹ̀sẹ̀ bóyá kí ráyè jẹun ní táìmù ààrẹ rò kò séyàn kankan, ààrẹ nìkan kan àfọlọ́hún lẹ́yìn kan bá máa wá báyìí sí ìtàbá yìí tàfẹ́ nìkan láàrin 30 minutes láti má lọ lómi. Wọ́n á dẹ̀ ná tí nǹkan fẹ́ ṣe wá ní tá máa bẹ̀bẹ̀ by this time kan àkì ń ráyè, kò sówó, kò sówó.
Ẹ jọ̀ọ́ mà, kí la lè sọ pé ó fà gangan? Ó ti wọ́n jù ọdún tó lọ, ẹ jọ̀ọ́ mà.
Owó mẹ́ta la fẹ́ yọ kan sí.
Ooo, ó dà mami, ẹ irú àwọn tòmẹ́tò yìí, àwọn ilé ìgbà kan bóyá bí ọdún tó lọ, èló ni?
Ìgbà tèmi bẹ̀rẹ̀ business, it was November last year. Pálí kíní ìgbẹ́ more than 4,300.
Pálí ẹ̀?
Pálí ẹ̀.
All right.
It's now 6,700, 6,400 báyìí. At rate of 350 tẹ́lẹ̀ tẹ́lẹ̀, it's now ₦750.
Kódà ó tún lé sí.
Bó ṣe ń sọ owó ẹyọ, owó mẹ́ta la fi ẹyọ kan sí.
Ah ah.
Bẹ́ẹ̀ bó ṣe wà, 350 mo fi bẹ̀rẹ̀ nígbà tí ọ̀rọ̀ láti ẹ̀ mú tó sí yìí.
Yes ma.
Ó ti ₦750 ń tẹ́lẹ̀.
₦750.
Ẹ wo àwọn tòmẹ́tò yìí. Ẹni tí o bá sì rẹ̀ ń sìn ṣó gbọ́dọ̀ dàbí tòmẹ́tò ẹyọ kan ₦7,000.
Tomato ẹyọ kan 7,000.
₦7,000. Kínkínkín tẹ̀ ń wo green pea, ₦700 ní kónkóló. Sẹ̀mó náà gbogbo ẹ̀ pátápátá.
Níbo la wá ń lọ?
Tí bá ti sọ pé ẹ fẹ́ ra sẹ̀mó, á ní ìgbọ́dọ̀ ọjà tí ò yá, a gbọ́dọ̀ rà mọ́.
Ah ah. Tó tẹ́ ẹ̀ bá ra ọjà tí ò yá yẹn mọ́ wọn níta yìí tó yá fún yín.
Tó bá rà lọ́wọ́ gidi. Wọ́n á bá tà fún ẹ níye tí wọ́n gán lọ tà. Tó tún ṣẹ́kù. Tó bá kọ 10, wọ́n lè fún ẹ mẹ́ta.
Ó dà mọ́ ẹ, pẹ̀lú ògo Ọlọ́run, ohun tó lè yóò máa dẹ̀rọ̀ lójú ẹ̀mí gbogbo wa. Àsìkò tó bá dẹ̀rọ̀, wọn ní fi wá sàwátì mà.
Yes ma.
Gbogbo pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún lọ́tún lọ́sì.
Yes ma.
Ṣé ìbínú pa fẹ́ gba díẹ̀ nínú àkókò yín máa?
Àbínú.
Ẹ jọ̀ọ́ mà, èló ní àpò ìrẹsì?
Àpò ìrẹsì báyìí 77,000.
77,000. Àpò ẹ̀wà ńkọ́?
125.
125 tí ò dín iye kankan.
Tí ò dín.
Ṣé pé tí n bá ní 70,000 mi ò lè gbé àpò ìrẹsì kan?
Ẹ lè gbé o.
Kò dín.
Kò dín nǹkan kan.
Àpò gàrí ńkọ́, màámi?
Àpò gàrí 120.
120. Tẹ́ bá wá fẹ́ ta bọ́ọ̀kàn, èló nìyẹn bẹ́ẹ̀?
1,200 náà là ń tà.
Jálẹ̀ jálẹ̀.
Jálẹ̀.
Tí ò dín iye kankan.
Kò dín nǹkan kan.
Kò gbẹgbẹ̀rún kan, màámi.
Kò gbà ó.
Tó ẹ̀ ká tó tẹ̀síwájú mà, ǹjẹ́ ẹ lè bá wa dárúkọ yín fún àwọn aráalé mà?
Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ ni Azeez Adijat Abímbọ́lá.
Wow, ah, olórúkọ mi tiẹ̀ ní mọ́mì abalajọ tí gbogbo ẹ̀ fi bọ́ sí ìrọ̀rùn. Mọ́mì wa, ẹ má bínú mà, nínú ọdún iléyá ọdún yìí, ẹ ṣé Muslim ní mà?
Yes.
Ah, ẹlẹ́sìn mùsùlùmí ni. Tó nínú ọdún yìí àti ọdún tó kọjá, ẹ jọ̀ọ́, èló ni ẹ ta àpò ìrẹsì kan àti ọdún yìí, báwo lẹ ṣe rí síra wọn?
Ọdún tó ó lágbára o, tọdún yìí ó wọ́n gan-an. Last year a sì ta 40,000.
Lápò ìrẹsì náà?
àpò Rice ní.
40,000 lápò.
Yes.
Màámi, báwo wá ni àwọn èèyàn ṣe wá ń rajà sí? Ṣé wọ́n wá bí tọdún tó lọ àbí báwo lẹ ṣe rí sí?
Wọn ò wá o, Wọn ò wá o, ọjà ò yá o. Ọjà ò yá.
Ọjà ò yá.
Ọjà tí wọ́n jù, everything ló wọ́n, kò sí nǹkan tí ò wọ́n. Àgbàdo wọ́n.
Àgbàdo náà wọ́n.
Àgbàdo wọ́n.
Màámi, nínú ọdún yìí àtọdún tó lọ, èwo ló wá rọrùn jù? Tẹ́yìn fi ní ojú ìwòye tí ń pé tó a èyí tó rọrùn fáwọn ará ilé jù àtàwa tá à ń tajà.
Tọdún tó lọ ni o, ọdún tó lọ ni o.
Ọdún tó lọ.
Ọdún tó lọ ni. Gbogbo nǹkan tó wọ́n yìí, kò sẹ́ni tí ó affect. Ó wá affect àwa tá à ń tajà torí àròjà ọ̀nà tà ní iye tó wùwà bó ṣe wọ́n yẹn, àárí tà ní iye tó wùwà rárá rárá rárá.
Bí pé ń bẹ̀bẹ̀ tajà ni.
Bí àbẹ̀bẹ̀ ọrọ̀ ajé ni, a tún mọ̀ tù wọ́n lójú pé ẹ bá wa rà, ẹ bá wa rà, àtòkò ló ti wọ́n, kì í ṣe fault wa.
Màámi, kí wá ló fà á tí gbogbo ọjà yìí fi wọ́n? Ṣé dọ́là náà ni àbí kí ni?
Ìjọba náà láàárọ̀ o, ìjọba láàárọ̀ o, ká bẹ̀ ìjọba o, kọ́lọ́run má febi pa wá o. Oúnjẹ yìí tí wọ́n jù o, ó wọ́n o, ó wọ́n, ó wọ́n, ó wọ́n. Ọlọ́run má febi pa wá o, kọ́lọ́run ṣàánú wa o. Tó bá lọlẹ̀, gbogbo nǹkan á dáa. Tọ́jà yìí bá wálẹ̀ láti ilé iṣẹ́, gbogbo nǹkan ó dáa. Ìgbà tá à ń ta ráìsì ní 12,000, kò rí báyìí. Tá à ń ta ráìsì 16,000, kò rí báyìí. Tí wọ́n ń ta kóńgò ní 720, kò rí báyìí. Kọ́lọ́run ṣàánú wa, kó má febi pa wá o.
Àmín.
Ó ti wọ́n jù, ó ti wọ́n jù o. Àwa tá à ń ta gan-an, ẹ̀rù ń bà wá, ẹ̀rù ń bà wá o. Kọ́lọ́run bá wa sọ́dẹ̀rọ̀ o.
Àmín.
Káwọn ìjọba ìṣíjú àánú wò wá o.
Àmín.
Káàánú ó dìde fún gbogbo wa o.
Mọ́mì wa, ẹ jọ̀ọ́ mà, kí ni orúkọ yín àti wípé kí lórúkọ ọjà tá à ń ná yìí? Ipò wo lẹ̀yin dìmú nínú ọjà yìí? Torí mo rí pé ìjókòó yín ẹrú dẹ́dẹ́ kan dẹ́dẹ́, ó dàbí pé ẹ̀yin ni ìyá ọlọ́jà.
Ọjà Bódìjà la wà yìí o.
Bódìjà nílùú Ìbàdàn.
Nílùú Ìbàdàn, ọjà Bódìjà la wà yìí.
Ọjà Bódìjà. Orúkọ yín mà?
Orúkọ tèmi ni Alhaja Bọ́lá Rasheed. Alhaja Bọ́lá Rasheed Latifa Badmus.
Màmí, ẹ kú jókòó mà.
Ọkọ mi.
Mọ́mì wa, ẹ ra mà, ẹ kú.
Ẹ káàsán ma, yes ma.
Ẹ ra mà. A dẹ̀ kú pọ̀pọ̀ ṣinṣin ọdún iléyá tó kù sí fẹ̀rẹ̀ yìí.
Yes ma.
Ẹ mọ́mì, ẹ jọ̀ọ́, èló ni tòmátò yìí mà?
2,000.
2,000. Lẹ́yọ mẹ́fà yìí ni eléyìí.
Ntọ́ bá wà nù.
Kò gba àpò kan àbọ̀.
Kò ṣeé tà bẹ́ẹ̀.
1,500 ńkọ́?
Kò ṣeé tà bẹ́ẹ̀.
Kò gba 1,500. Kò sí wàhálà. Màámi, ẹ dákun, tòmátò kékeré ilé nǹkan èló?
500 ní jálẹ̀.
Àpò kan àbọ̀ ńkọ́?
Rárá, àpò 2.5 jálẹ̀.
Kódà. Ó dá ródò eléyìí wá ńkọ́?
500 jálẹ̀, 500 ní jálẹ̀, 500 ní jálẹ̀.
Ṣé pé tí bá fi sebẹ̀ ó lè kan lẹ́nu jọ́ 2?
Kò sí ní tó fẹ́ mú kan, 500 ní jálẹ̀.
500.
Bẹ́ẹ̀ ni.
Kódà kò sí wàhálà. A ti dójú ọjà báyìí. Ok, ẹ kú jókòó mà.
Ọkọ mi.
Ẹ ra mà.
Yes ma.
Ẹ jọ̀ọ́, nínú iléyá ọdún tó kọjá àti tọdún yìí, èwo lẹ̀yin rò pé ó rọrùn fún àwọn ará ilé jù? Èwo lẹ tà jù tínú yín dùn? Èwo ń bẹ̀ mà?
Ṣé ẹ rí léèsì? Iléyè tó lọ, ọwọ́n náà, ṣùgbọ́n kò dàbí tọdún yìí. Tọdún yìí tún wọ́n yéye. Torí gbogbo àwọn tó wá léèsì náà tí ò tiẹ̀ tí ì di ní ńlá báyìí, àwọn gan ń rora pé ìwọ Ọlọ́run, àwọn pẹran sáwọn ò ní fata sebẹ̀ ni, ṣùgbọ́n tọdún yìí ó tún lé kéńkà.
Màmí mà.
Ẹ jọ̀ọ́ mà, ní ìwòyí iléyá ọdún tó lọ, ìlélẹ̀ bí èlò lẹ tà?
Ìwòyí ilé ọdún tó lọ, eléyìí 500 ni.
Tẹ́ pè ní 2,000.
A sì ń tà ní mẹ́ta 500 gan.
Mẹ́ta 500.
Ẹ à ń tà mẹ́ta 1,500 là ń tà nílé ọdún tó lọ. A tó wọn tó báyìí rí ní gbogbo ọdún tá à ń ṣe.
Kí lẹ rò pé ó fa ọ̀wọ́n gógó yìí? Kí lẹ rò pé ó lè fà á?
N tó lè fa ọ̀wọ́n, n tó fa ọ̀wọ́n gógó báyìí ni pé àwọn Fúlàní wọ́n ń pa wọ́n mọ́ko nílẹ̀ Haúsá, wọn ò jẹ́ wọ́n wọko rárá, ní ló jẹ́ káta tún wọ́n tó báyìí, àti epo pẹtrol tó wọ́n ó tún kún.
Mọ́mí, ẹ jọ̀ọ́ mà, kí lẹ rò pé ó fa ọ̀wọ́n gógó ata lọ́tùn lósì?
N tó fà á ni pé nílẹ̀ Haúsá, gbogbo àwọn Boko Haram tí wọ́n lọ pa wọ́n mọ́lé. Ilẹ̀ wa yìí náà ṣe mọ̀ pé láwọn abala kan ní travel, àwọn Fúlàní wọ́n lọ pa àwọn àgbẹ̀ mọ́ inú oko. Ọmọ wo wọ́n wàá pa bàbá rẹ̀ oko tí àpò òun ó tún lọ dáko ń bi èèyàn? Gbogbo tí ń já tọ́ wọn nù.
Ẹ kí wá ní àmọ̀ràn tẹ́yin lè gba ara lé àbí tẹ́yin lérò wípé ó lè mú kí gbogbo nǹkan tó wọ́n gógó yìí kó wá sílẹ̀? Kí ni ẹ lè, àmọ̀ràn wo lẹ lè gba ìjọba? Kí ni ìjọba lè ṣe sí i? Àbí ṣówó dọ́là náà ló fa ọ̀wọ́n gógó? Kí lẹ̀yin rí sí mà?
Kò sí tó kan dọ́là ń bí ata o. Ṣé ẹyin tó tún fa pabambarì ńlọ owó ìrànwọ́ àbí kí wọ́n rànwọ́ owó epo petrol? Ṣé à pé ìwọ̀n tí wọ́n bá já náà lóko tí wọ́n bá rù bọ̀, owó transport ó ti wọ́n jù. Òun gan tún fà.
Owó epo.
Owó epo. Owó epo gan ó tún bí yéye. Lẹ́yìn ọdún nìsín, àwa aláta á dà sẹ́lẹ̀ torí kò fẹ́ pé wa mọ́.
Màámi, ìtẹ̀yìn tún sọ.
Ìyá àbèjì.
Ẹ má daṣẹ́lẹ̀.
Á dà sẹ́lẹ̀ o.
Tó mọ́mí wa, ẹ jọ̀ọ́ mà, kí ni àmọ̀ràn tẹ́yin lè gba ìjọba kán ṣe kí gbogbo ohun tó wọ́n gógó yìí kó lè dẹrùn?
Àmọ̀ràn tèmi lè gba ìjọba ní pé gbogbo ohun tó wọ̀nyí náà kò dùn máwọn tá à ń tà nínú, torí owó tá a fi ń ra apẹ̀rẹ̀ tòmátò ẹ̀sì ẹyọ kan, tá a fi ń ra márùn-ún ni la fi ń ra ẹyọ kan nísìn.
Come like
Bóyá ká daṣẹ́lẹ̀ ni kíjọba lè dáhùn sọ̀rọ̀ tiwa. Gbogbo àwọn oníṣòwò, ọjà yẹn ti wọ́n jù, ṣùgbọ́n lójú àwọn tá à ń tà fún, ó dàbí pé bóyá àwa là ń fowó lé láti tà. Àwa gangan akówó dání àárín tá a máa fi rà. Torí náà àwọn Haúsá wọ́n ń pa wọ́n mọ́kò, ariwo tó ń pa náà nìyẹn.
Leave am, leave am.
Àwa náà sì ń gbọ́ news báwọn Fúlàní ṣe ń ṣe. Kò wá sí nǹkan tó wá láti north tí ó wọ́n, ata yẹn tí wọ́n jù. Kíjọba ṣàánú fún wa, kó wá ṣe láàánú, kó wọ́n bá wa solution sí ti bẹ́lẹ̀.
Leave this one.
Àmọ́ ẹ má daṣẹ́lẹ̀, mi tí ò jata ẹ̀mí.
Ẹ̀mí yẹpẹrẹ ni á daṣẹ́lẹ̀ torí pé kò àrùn yìí lè mọ̀, á daṣẹ́lẹ̀ torí pé kò pé àwa náà ní títà. Bí bó bá ṣe ń ta yìí, a kàn ń rún à ń rún mọ́ra wọn ni. Kò pé wá títà torí ní tá à ń ra ó wọ́n, ó wọ́n gan. Ká mọ̀ ra apẹ̀rẹ̀ basket, apẹ̀rẹ̀ tòmátò kan ní 120, 150, àpò rodo kan 220, 250. Kò bójúmu tó. Tá a bá kó irú owó yẹn dání tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní tá a fi rà tílé òkun táwa gòwé pé inú dùn. Ọ̀lẹ wọn ní ń ta ata tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìsìn bẹ́ẹ̀ yóò bá lówó tó tówó ní ìsìn kò lè ta ata. Àìmọye ẹlẹgbẹ́ wa tó ń tà wọ́n ti daṣẹ́lẹ̀ tí wọn ò rówó kankan lápò mọ́. Bá a ṣe ń rà ní yọwó kò pí àwa gan bá a ṣe ń tà yìí, ṣùgbọ́n lójú àwọn aráàlú bí ìpá wa tá ń tà ni là ń fowó lé títà ni, kò dẹ̀ pí àwa gan bá a ṣe ń ta kàn ń rún mọ́ra ni.
Ọ̀rọ̀ máa wá pàkàṣọ báyìí. Mọ́mí, ẹ má bínú máa, ipò wo lẹ́yìn dìmú nínú ọjà, àti pé ó ti tó ọdún mélòó tẹ́ ti ń ṣe òwò yìí? Ọdún wo lẹ lérò pé ó fẹ́ dàbí pé ó fẹ́ rí bákan jù?
Nínú òwò yìí ná bí èmi sí, ṣùgbọ́n látìgbà tí mo ti gbọ́njú mo wà ra ń tà ń ra yìí nídìí ata rí àtà báyìí gan rí nídìí ata.
1,000.
Ṣùgbọ́n ọdún yìí gan ó lé kéńkà. Òótọ́ bọ́dún iléyá bá ń bọ̀, ata máa ń wọ́n o, ṣùgbọ́n ọdún yìí ó kọjá bẹ́ẹ̀, ó pakasọ lọ́dún yìí, àrà ń tà ń ra ìrí.
Ẹ ṣé, máa dúpẹ́ o.
Ọkọ mi.
Ẹ jọ̀ọ́, bá a dárúkọ yín àti orúkọ ọjà tá a wà fún ará lélẹ̀ kan sí.
Ibi náà ń pè ní ọjà Bódìjà market. Orúkọ mi ní Adégòkè Suliat.
Mọ́mí wa, yín kọ́ mà.
Ọjà Bódìjà la wà yìí ní ìlú Ìbàdàn. Èmi ni Mrs Monsuratu Babalọlá.
Ẹ káàsán mà, ẹ kú ọ̀rọ̀ lajẹ́ ṣáájé ń wá mà.
A dúpẹ́.
Orúkọ mi ni Lateef Quadri, àwọn èèyàn mọ̀ mí sí Ilé Lówó Wà. Mo wá láti iléeṣẹ́ Jígí Alára Media and Concept. Ẹ jọ̀ọ́ mà, a fẹ́ béèrè nípa ọ̀rọ̀ gàrí títà lásìkò tá a wà yìí nínú ọjà.
Pé báwo ni ọjà títà ṣe ń lọ sí? Ṣé àsìkò tí a súnmọ́ iléyá, tí iléyá kù ọ̀túnla ọjọ́ 4, ǹjẹ́ àwọn èèyàn ń rajà ní wìtìwìtì lásìkò yìí bí?
Wọ́n ń rajà wìtìwìtì o. Gbogbo ẹ̀dọ́ ẹ̀yin náà lè fojú ara yín rí. Rí wípé bí a ṣe tó gbá kalẹ̀, ẹ̀rí k'anybody wá pé àwọn fẹ́ rajà, gbogbo ẹ̀ kàn dọ̀ ni.
Ẹ jọ̀ọ́ mà, kí lẹ wá rò pé ó farú èyí? Torí pé kíní ẹ gbogbo àwọn ibi tá à ń dé náà, nǹkan tí wọ́n ń sọ náà ni, kí la rò pé ó fà á?
Ah, àìsówó nílùú náà kùn, kò sówó, wọ́n kàn pariwo ni. Tọdún bá ń bọ̀ báyìí, àmọ́ bí gbogbo ẹ̀ ṣe máa ń ṣe wìtìwìtì. Ẹni tí ó rajà kalẹ̀ pé ká tó tilé ọdún dé padà, ẹni tó máa rajà wípé ká tó tilé ọdún dé padà pé àní tí dé tán máa rajà kalẹ̀. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe dán, ààrẹ nìkan kankan wá rajà, kò sówó ni o, kò sówó lọ́fàá o.
Mummy, ẹ kú ọrọ̀ ajé mà.
Yes ma.
Orúkọ tèmi ni Babalá Bímbọ́lá Olúwatósìn Ọ̀dẹ́mọ̀. Mo wá láti ìkànnì Jígí Alára 24. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ mà, iléyá tó kù sí dẹ̀dẹ̀ òun náà la torí ẹ̀ wá sọ́jà láti wá ná ọjà. Mummy wa, ẹ jọ̀ọ́ mà, èló ni òróró?
1,500.
Mélòó lẹ rọ sínú ẹ̀ bẹ́ẹ̀?
One bottle.
Ìgò kan?
Yes.
1,500.
Yes.
Ah, kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, epo ńkọ́? Èló
Big one yẹn 1,500.
Èló ni jálẹ̀?
Eléyìí 1,500, eléyìí 750.
Èló ni jálẹ̀?
That's the last price.
Kí ló dé? Ṣé Kingsway la wà ní jálẹ̀ nǹkan? Kò ní.
Ẹ èmi èdáyé lọ́jà, àwọn customer tèmi mọ̀.
Ó dá ń gbà náà, èló ni àwọn tinú ọ̀rá yìí?
Tẹ́rà yìí 2,000, Kings 2,100.
Jálẹ̀ jálẹ̀.
Jálẹ̀.
Hey, mummy ẹ jọ̀ọ́, nínú ọdún iléyá tó kù sí dẹ̀dẹ̀ yìí, tó kù ọjọ́ péréte yìí, àti ti ọdún tó lọ, èwo lẹ̀yin rí pé ó da jù tí pọ̀pọ̀ ṣìnṣìn wà níbi táwọn èèyàn ń dun ọjà, tẹ́yìn náà ń tà, tínú yín dùn?
Ṣé bá a jọ wà lọ́jà ni ẹ̀yin gangan, ẹ wo bọ́jà ìṣe rí.
Káwọlẹ̀ káwọlẹ̀.
Lọ́dún kọ̀túnla la fi mọ̀ ìjọba ní ìsọsọ pé a máa fọdún yìí dún ni. Ṣẹ́rí pa tún fọdún eléyìí ti last year. So bọ́rọ̀ ọdún ìṣe jẹ́ nù, àwa gan ti sọ darí pé bó la ṣe fẹ́ sọ̀rọ̀ ọjà yìí o.
Báwo lẹ̀yin ṣe rò pé ó rọrùn fún àwọn aráalé sí, àti pé báwo ló ṣe rí lọ́dọ̀ tí náà? Ìgbà wo lẹ ti ń ṣe iṣẹ́ yìí? Báwo ni ìrírí tún ṣe rí sí àwọn ìrírí àtẹ̀yìnwá tẹ́tí ní?
Ah, ó ti wà ń diṣẹ́ ní ìsìn, ó ti lé ní 25 years.
25 years.
Ó ti lé ní 25 years tí mo ti wà ń di iṣẹ́ yìí.
Wọ́n ì tí ì bí mi.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ sì ní bẹ́yàn ta kẹ́ẹ̀gì òróró kan níye tí ó rì. Pẹ̀lú bá a tún ṣe wá ló wọ́n tó ní ìsinyìí náà, bá a ta kẹ́ẹ̀gì kan yìí ní ìsàwọn la mọ iye tó kù lórí ẹ̀. Àánú Ọlọ́run ló kù tá à ń jẹ lórí ọjà.
Àánú Ọlọ́run.
Àtòróró àtepo, àánú Ọlọ́run. Torí tó wà ń bí òtò ná, ojoojúmọ́ là ń wọ mọ́tò. Ẹ wò mọ́tò ₦50 tẹ́lẹ̀ ní sọ di 500. Lẹ́fì mọ̀ pé ó kọjá bẹ́ẹ̀ nílẹ̀ láti yọ owó mọ́tò tó fi mọ́ ike ike yìí lásán. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ₦20 ń dọ́sìn. Gbogbo láti ẹ̀ mo sì rántí ara ₦20, ₦30 empty bottle ni o. Báyìí ₦100 empty bottle. Wọ́n lómi tí wọ́n omi ti di ₦200. So àwọn tó mọmi náà wọ́n fowó léke inú ẹ̀ láti máa yọ. Nylon tá à ń ra ₦200 ó di 800, 1,000. Ṣé mo pò orí ẹ̀ láti máa yọ gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ ni màámi.
So gbogbo ohun tó kún nìyẹn.
Ẹ ní kí n panu dé rí tí mo yanu lẹ̀.
Ibi tá a jọba Nàìjíríà dèrè.
Nígbà tẹ́ sọ̀rọ̀ tẹ́ ní àánú Ọlọ́run, nígbà téèyàn bá kówó sórí òwò, ṣé àánú Ọlọ́run la fẹ́ jẹ ni?
Àánú Ọlọ́run, Bó ṣe wà yìí, 52,000 ní jálẹ̀. 52,000 là ń tà jálẹ̀, kò dín nǹkan kan o.
Tí ò dín. Kò dín nǹkan kan.
Emperor Kings 52,000.
Tó màmí, bí gbogbo ẹ̀ ṣe wá wọ́n pátápátá yìí tí mi ò tẹ̀lé ná gbogbo ẹ̀ tán yìí, kí lẹ lérò pé ó fà á?
Nàìjíríà náà ni, bọ́rọ̀ Nàìjíríà ṣe rí ni.
Nàìjíríà.
Every day, every day náà ń fowó lé ọjà.
Ẹ kí ló fà á ní pàtó? Á ní nǹkan kan tó fà á. Kí lẹ À ń dàgbà.
À ń dàgbà sí ni. À ń dàgbà sí Nàìjíríà. Ẹ wo ibi tí dọ́là dé. Ṣé àwọn pé gbogbo nǹkan ló di dọ́là, dọ́là, dọ́là? Ata yìí di dọ́là, gàárì lórí dọ́là ni. Gbogbo tábà wọn ní dọ́là tí wọ́n, dọ́là tí wọ́n. Ṣé àwọn pé ńgbà kan dọ́là bóyá ₦50, ₦100, ní ìsìn wọn ní 1,600. Orí ẹ̀ náà láti lé lórí.
Ṣùgbọ́n màmí, ẹ̀yìn lélẹ̀ tiwantiwa ni, kì í ṣèlú òyìnbó. Ṣé dọ́là náà tún ní?
Ẹ ta ló kù lóko? Gbogbo ayé ló ti da alákọ̀wé, kò séèyàn mọ́ lóko. Gbogbo oko gan ti dilé. Ṣé lóko tí yín ní ìṣẹ́ẹ̀tì lóko?
Ẹ oko ṣì wà hán lóko.
Oko wà, àwọn ọ̀pẹ wà lóko yín.
Ọ̀pẹ wà bẹ́ẹ̀.
Ah, ó lójú bí tẹ́lẹ̀ dé nísìn. Gbogbo olè á ti fi kọ́lé tán.
Ṣùgbọ́n ok, kí n má dàbí ọlọ́rọ̀ púpọ̀, màmí, kí ni èròǹgbà tiyín pé ó lè mú kí gbogbo nǹkan tó wọ́n gogogo yìí láti lọ sílẹ̀? Kí lẹ rò pé ìjọba lè ṣe?
Tíjọba lè ṣe fún wa lọ́wọ́ tá a wà yìí, number one, képo wálẹ̀.
Epo bẹntiró.
Number two, kó bá wa ṣí bọ́dà. Ṣẹ́rí méjèèjì tó bá kọ́kọ́ kúrò ńbẹ̀ ní tí ń bẹ́lẹ̀ àtúkọ́ àkọ́kọ́ yàtọ̀.
Ẹ padà mẹ́nu bà dọ́là tẹ̀sán mọ́ o.
Ẹ ṣe mọ̀ pé tí gbogbo àyẹn náà bá yàtọ̀, dọ́là náà ó wà ní ìkáwọ́ ìjọba. Dọ́là náà kó wálẹ̀, Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló já jù. Epo petrol ní number one. Kó dẹ̀ ṣí bọ́dà fún wa. Kó má fi lè ṣí bọ́dà tí dọ́là náà wálẹ̀. Ó dàbí àwọn oníṣẹ́ ìjọba tó ń béèrè fẹ́kùnwẹ́kùnwó ní ìsìn. Ṣé bí gbogbo ìyẹn tún ṣe lọ náà lọ́jà rẹ́sì? So gbogbo ẹ̀ ó kúnra wọn báyìí. Iná ní kẹ́ bá wa bẹ̀jọba kí wọ́n ṣàánú wa. Àwa ọlọ́jà gan à ń kérora.
Àwọn náà ń gbọ́.
Torí lójú àwọn oníṣẹ́ ìjọba yẹn, wọ́n á sọ pé àwọn ọlọ́jà ló fowó kún, àwọn ọlọ́jà ló fowó kún. Látòkè níta bá rà, ó jọ ń tẹ̀léra wọn. So níta lọ́jà bá rà ni ó tà. Lójú àwọn oníṣẹ́ ìjọba, ẹ̀bẹ̀ nípa wà là ń fowó lé ni. Ṣùgbọ́n látòkè, ọwọ́ ọ̀rọ̀ tó sì wà nílẹ̀ yìí, k'Ọlọ́run dáríjì wá tó bá jẹ́ṣẹ̀ ni.
Àmín o.
Ṣùgbọ́n lọ́wọ́ ìjọba ló pọ̀ sí jù. Kí wọ́n jẹ́ képo wálẹ̀, kí wọ́n mú dọ́là náà kó wálẹ̀, kó dẹ̀ ṣí bọ́dà. Tí mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá ti kúrò ńbẹ̀, ìtókù ti kéré.
Inú mi tiẹ̀ dùn pé ẹ fi ẹ̀hónú yín hàn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn aráalé tí wọ́n ń wò yín.
Orúkọ tèmi ni Ìyáàfin Ògúngbèrò Olúwabùkọ́lá.
Ọjà ibo la wà mà?
A wà nínú ọjà Bódìjà.
Ní ìlú Ìbàdàn.
Nílùú Ìbàdàn.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu ìyá wa, epo àtòróró ti dowó, kọ́lọ́njà aṣọdún re o. Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ẹ ra mà.
Yes ma.
Orúkọ mi ni Babalọlá Abímbọ́lá láti ìkànnì Jígí Alára 24. Ẹ jọ̀ọ́ mà, kí lẹ̀yin wá ṣe nínú ọjà yìí mà?
A wá rajà ni.
Ẹ wá ra ọjà.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín mà? Ẹ bá dárúkọ yín fún àwọn aráalé.
Rukayat Abiola.
Rukayat Abiola. Kí lorúkọ ọjà tá a wà yìí mà?
Ọjà Bódìjà.
Ọjà Bódìjà ní ìlú Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́. Mọ́mì wa, ẹ jọ̀ọ́ mà, nǹkan tẹ́ wá rà lọ́dún yìí, Mùsùlùmí ni yín àbí?
Bẹ́ẹ̀ni.
Ọdún iléyá tó lọ, àwọn ohun tẹ́ rà lọ́dún tó lọ àti tẹ́ rà lọ́dún, ẹ jọ̀ọ́, báwo ló ṣe rí síra wọn mà?
Ah, the same ni o, àtọdún tó lọ la ti kò mọ́ o. Ọjà yìí wọ́n pọ̀, irú pọ̀nmọ́ yìí ní 500 wọ́n ń tà fún wa.
500.
Bẹ́ẹ̀ni.
Pọ̀nmọ́?
Bẹ́ẹ̀.
Ṣé pé tó bá kù sí pé ààrẹ run rà láàrùn?
Tá a fi ń manage ẹ̀, 500 ní àwọn eléyìí báyìí, 1,000 ní báyìí. Bẹ́ẹ̀ni. Nǹkan ó wọ́n jù o, ẹ jọ̀ọ́ ẹ bá wa bẹ̀jọba o, ó wọ́n jù o. Ní ìsìn ìdí pọ̀nmọ́ la wà yìí.
Pọ̀nmọ́.
A lè rà ní ìsìn, ó wọ́n, ó wọ́n gan, àwọn 200 lélẹ̀ tán pè fún wa 200. Ó ti wọ́n jù o, ìlú lè pọ̀ o.
Ó máa abẹ́ẹ̀rí tí mo lanú lẹ̀ mọ́mì wa. Ẹ kí lẹ̀yin lérò pé ó fà á tí nǹkan gbogbo tó fi gbówó lérí?
Ah, kò tiẹ̀ yé wa o, ìjọba náà lábẹ́ o.
Ìjọba lábẹ́.
Òun lábẹ́ o, ìlú lè pọ̀ o. Adésù aláta lè rata. Everybody ronú rìn ni.
Gbogbo ẹ̀ náà la rí, gbogbo ẹ̀ la rí. Ẹ jọ̀ọ́ mà, kí ni àmọ̀ràn tí ẹ lè gbàjọba fún ọ̀nà àbáyọ tí gbogbo nǹkan tó ń rùn nílẹ̀ ta fi lọ?
Nǹkan tá a sọ fún ìjọba wa náà ni pé kán dákun, kán ràn wá lọ́wọ́, kán bá wa dẹ gbogbo ohun tó wà ńlẹ̀. Ó ti lé pọ̀ jù o. Inú ọjà Bódìjà la wà, a fẹ́ ra nǹkan, a rí nǹkan kan rà. Owó tá à ń kó lọ́wọ́ kò ní ìtumọ̀, nǹkan yìí lé pọ̀ o. Ẹ bá wa bẹ̀jọba wa o.
Kódà, ẹ ṣé gan mà, tẹ́ fún wa ní àkókò díẹ̀ nínú àkókò yín. Thank you ma. Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn aráalé.
Rukayat Abiola.
Ẹ ra mà.
Ẹ káàbọ̀.
Ẹ kú ọrọ̀ ajé mà.
Yes ma.
Orúkọ tèmi ni Ọ̀dẹ́mọ̀ Babalọlá Abímbọ́lá Tósìn láti ìkànnì Jígí Alára 24. Ǹjẹ́ ẹ tiẹ̀ ti gbọ́ nípa wa rí mà?
Mo ti gbọ́ nípa yín.
Tó, àdúpẹ́ mà. Ẹ mọ́mì wa mà á wá sí ọjà lónìí nítorí gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ọdún iléyá tó kù sí kékeré tó kù ọjọ́ péréte yìí. Ẹ jọ̀ọ́ mà, èló ni ẹ̀ ń ta èlùbọ́ gbódo?
À ń tà ní 400,000.
Má?
400,000.
Mi ò ralẹ̀ o.
400,000 olórí ńlá.
Mi ò kọ́lé o.
Olórí kékeré 300.
400,000 èlùbọ́. Àpò àbí olórí ńlá?
Olórí ńlá.
Olórí kékeré.
300.
Kò, olórí ńlá yẹn kò gbà bóyá bíi 300.
Kò gba 300 o, 380 ló bá dórí tiwa náà.
Tó, olórí kékeré náà kò gbà bóyá bíi 250, kò dín.
Kò gbà, iye tó bá dórí wa náà là náà fi ń tà. Kì í ṣe pé èrè tó pọ̀ là ń fi ń tà, àlùbáríkà ní kálukú ń tọrọ. Èèyàn ò sì gbọ́dọ̀ sọ pé èèyàn ò tà mọ́ ni. Torí bí èèyàn bá tà mọ́, séèyàn ọmọ ta bọ́ ni. Ibi ọtọ́ bá kú náà ní kálukú ń fara mọ́. Nàìjíríà ló dì bẹ́ẹ̀ o, kọ́lọ́run bá wa bẹ́ẹ̀ o.
Àmín, àmín. Hey, ẹ̀yin aráalé, ó pa ká sọ báyìí. Màámi, ẹ má bínú, mà á tó bí ọdún mélòó tẹ́yìn ti wà lẹ́nu iṣẹ́ yìí? Àti pé gbódò àti ìkókóró èlùbọ́ yìí, èló lẹ̀ ń tà tẹ́lẹ̀? Ok, ẹ jẹ́ àti ẹ̀wò tọdún tó lọ, ká má sọ ti ọdún tó ti pẹ́. Tọdún tó lọ àti ọdún yìí, èwo ló rọrùn jù?
Èmi ò rí rí o.
Tó.
Ní ọdún tó lọ, 150,000 làpò èlùbọ́ yìí ń bá dé.
150.
150,000. Ìgbà tí ń lọ, ń lọ bá 170 wọlé, a sì ń tà ní 200 lọ́dún tó lọ.
Màámi, ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà lẹ́nu iṣẹ́ yìí mà?
Mo ti wà lẹ́nu iṣẹ́ yìí ní ìsìn tí ń lò kó 30 years.
Báwo wá lẹ ṣe wá rí ọdún iléyá ọdún yìí sí? Ṣáwọn èèyàn ń wá láti wá rajà? Àti pé ṣé nǹkan ṣé inú yín ń dùn? Ṣé ẹ̀ ń rẹ́rìn lẹ́nu ọjà bíi tọdún tó lọ? Báwo lọdún tó lọ ṣe rí? Báwo ni tọdún yìí?
Àwọn èèyàn bọ́ síta wá rajà torí pé ó ti wọ́n jù.
Tọ́.
Àwa tá ń ta gan àrówó gbé kalẹ̀.
Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ orí igi wa yìí yóò kún tá a tò tí ó line. Ìgbà tó ti wọ́n, èló la fẹ́ mú lóko, èló la fẹ́ fi rà á? Ìwọ̀nba tí ń bẹ lọ́wọ́ kálukú náà ní kálukú ń já mọ́ra wọn. Owó ẹyọ kan ní ìsìn la fi ń di mẹ́ta tẹ́lẹ̀.
Hey, màmí, iṣẹ́ ìbínú mà. Lẹ́ẹ̀kan tí ẹ̀ ń sọ̀rọ̀, ẹ sọ wípé ní ọdún tó lọ bíi 150,000 ní bíi 50, ẹgbẹ̀rún 50 ó lé ní 100,000, 150,000. Ẹ kí wá ló fà á tí ó fi wá sáré gbówó lérí gan-an bẹ́ẹ̀ yẹn ju tọdún tó lọ lọ?
Àwa náà mọ nǹkan tó fà á o. Wọ́n kankan sọ wípé nǹkan àgbẹ̀ kò jáde ni wọ́n sọ, àmọ́ lẹ́nu ìgbà tí wọ́n yọ sọ́sídì kúrò lórí epo yìí, gbogbo nǹkan kan ń fò sókè ni.
Ah, ó ga màmá mi, èló wá lẹ̀gùsí? Báwo lẹ ṣe ń tẹ̀gùsí?
Ẹ̀gúsí 2,500.
Kóńgò?
Kóńgò.
Ah, ó mà wá ga, ẹ̀gúsí tá a máa fi ń ṣakọ tẹ́lẹ̀. Ẹ jọ, àmọ̀ràn wo lẹ lè gba ìjọba láti jẹ́ kí ohun gbogbo tó wọ́n gógógó yìí láti lè wá sílẹ̀, àti pé kí lẹ rò pé a lè ṣe gẹ́gẹ́ bí aráàlú tá mú kí ohun gbogbo wá sílẹ̀?
Ẹ ata, ẹ ti ra ata, ẹ ti repo, ẹ ti ra magí, ẹ ti ra yọ̀, ṣé ẹ ti ra rodo, ṣé ẹ ti ra tòmátì, ẹ ti ra èlùbọ́?
Kódà Àti ìra nǹkan kan, Ọlọ́run ká sì rí óbò ni iná la ní ká wá náwó lọ́jà.
Ah, báwo wá ni mà, àwọn nǹkan wo lẹ ti rà? Ṣó ti lọ dáadáa? Ṣé bẹ́ẹ̀ ṣe rà tẹ́lẹ̀ náà lẹ ṣe rà?
Bá a ti rà tẹ́lẹ̀ kọ́ o. Rodo ní ìsìn, wọ́n ń ta pọ́kẹ́ẹ̀tì ẹ̀ ní ₦12,000, wọ́n ń ta tìmà ní ₦16,000, tàǹtàṣe ₦16,000, àpò èlùbọ́ kòkòrò wọ́n ń tà ní 350.
Báwo
Kò sí ní tá a fẹ́ ṣe o.
Ẹ jọ̀ọ́ mà, nígbà tí ọdún wa súnmọ́ báyìí, báwo kí lẹ rò pa tún wá lè ṣe? A ṣáà máa jẹun lọ́jọ́ ọdún, àwọn ọmọdé rí a máa dáná fún wọn. Kí lẹ rò pa?
Bó bá ti mọ náà láti ṣe.
Bó bá ti mọ
mọ náà ti ṣe, bó bá ti mọ ni.
All right, léyìí tó túmọ̀ sí pé nǹkan ìwọ̀nba nǹkan tá a bá rà, ká manage ẹ̀.
Ká mọ́lẹ́jì ẹ̀ ni o.
All right,
tá a bá lágbára.
Ìbéèrè mi ẹlẹ́ẹ̀kejì mà, ọdún iléyà yìí, a gbà pé bí iléyà bá ti ń bọ̀, gbogbo ẹ̀ máa ń rọ́ kùrù kẹ̀kẹ́ kẹ̀kẹ́ kùrù. Ẹ jọ̀ọ́, mo wá rí i pé inú ọjà ilé ní àwọn èèyàn kò sábà rọ́ bí ṣe máa ń rọ́ tẹ́lẹ̀.
Nígbà tí ó sòwò, kò sówó ni. Bóyá kẹ́ ẹ bá wa bẹ ààrẹ wa, kẹ́ ẹ bá wa fowó lù, kò sí owó o. Kò sí ìran kan.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má tún bínú mà, àwọn àbúrò mi nínú ilé, ṣé ẹ ti ra aṣọ ọdún gbogbo wọn?
Kò sówó tá ìra aṣọ ọdún, àti ìrówó tá a fi jẹun, ẹ̀ ń dáko owó aṣọ ọdún.
Kò hey, alright, ó dà, ẹ ṣe púpọ̀ mà. Dádì wa náà ń kọ́ mà?
Àwọn náà ń bẹ o.
Ó dà mà, pẹ̀lú ògo Ọlọ́run, ọkàn wa ó balẹ̀ mà.
Àmín Jésù.
Ìmọ̀ràn wo lẹ ní fún àwọn aṣíwájú wa lórílẹ̀‐èdè yìí láti lè bá wojú àánú ṣe fún wa lórí ohun tó ń ṣẹlẹ̀ sí wa lórílẹ̀‐èdè yìí?
Ìmọ̀ràn tí mo ní fún àwọn tó já síwájú wa lórílẹ̀‐èdè ni pé kí wọ́n wo tàwa mẹ̀kúnnù, páwa la dìbò fún wọn, àwọn la fìbò gbé wọn wọlé, kí wọ́n ṣàánú wa, kí wọ́n má jì kí ká kú sóko ẹrú, toróko ẹrú ni wọ́n kó wa lọ yìí, kí wọ́n ṣàánú wa o. Oúnjẹ ẹ̀kan gan kò sí fún anybody, ká mọ̀ ti sọ pé ọmọ mi ọmọ léjì oúnjẹ ẹ̀ẹ̀mejì.
Ẹ mẹ́kù kalẹ̀ sà.
Ẹ o.
Ẹ ra sà.
Yes, ma.
Ẹ dẹ̀ kú àlejò wa, dádì mi.
Àlejò ni o.
Ẹ ra sà. Orúkọ tèmi ni Babalọlá Abímbọ́lá Olúwatósìn ọmọ Ọ̀dẹ́mọ. Mo wá láti ìkànnì ayélujára tó lórúkọ, ìyẹn Jígí Alára 24. Síwájú ohun gbogbo sà, dádì mi, ṣe lè bá mi dárúkọ yín fáwọn aráalé?
Ah, Olúwa ṣeun. Orúkọ mi ni Alhaji Salau Moruf. Èmi ni igbákejì ààrẹ fún ẹgbẹ́ ọlọ́sìn màálù àtòníkàràkátà màálù ní orílẹ̀-èdè yìí.
Ní orílẹ̀-èdè, kò ń ṣe ìlú yìí nìkan.
Èmi náà tún ni alága fún ẹgbẹ́ National Association of Cattle Breeders and Dealers ní Ọ̀yọ́ State.
Bá mi, orúkọ tẹ dá yẹn ó gùn gan-an. Ẹ á jẹ́ wípé ẹ ti ní oríṣiríṣi oyè lẹ́nu iṣẹ́ yìí.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Ẹ kọ́ṣẹ́ mọṣẹ́.
Olúwa ṣeun.
Ẹ dẹ̀ ti ní oríṣiríṣi ìrírí.
Olúwa ṣeun.
Bá mi, ẹ dákun, kí lorúkọ ọjà tá a wà nínú ẹ̀ yìí?
Orúkọ ọjà yìí ni Lam Adesina International Cattle, Sheep and Goat Market, Akinyele.
Ní ìlú Ìbàdàn.
Ní ìlú Ìbàdàn.
Tó dádì mi sà, á ti tó ọdún mélòó tí ẹ ti ń ṣe òwò iṣẹ́ ẹran sísìn, àti pé ọjà yìí, báwo ló ṣe ṣe pàtàkì sí nílẹ̀ Yorùbá, nílẹ̀ adúláwọ̀? Àwọn ibo náà ti ń kó ẹran wá síbí, àwọn ibo náà lẹ́yìn náà ń ti bí kó ẹran lọ?
Alákọ̀ọ́kọ́, wọ́n kó wa láti Bódìjà dé ibí báyìí ní year 2002. Léè tí a lè sọ wípé ó ti di ọdún 22 tá a ti dé bíbá yìí. Àwọn ibi tí wọ́n ti ń kó, state tí wọ́n ti ń kó ẹran wá síbí ó pọ̀. Kì í wà tún ṣe state nìkan, àwọn neighboring country tí wọ́n súnmọ́ wa, àwọn náà ń kẹran wá bí. Lára wọn ni Maiduguri wà.
Maiduguri.
Yobe wà ń bẹ̀. Niger State wà ń bẹ̀. Sokoto wà ń bẹ̀. Kaduna wà ń bẹ̀. Jigawa wà ń bẹ̀. Àti bẹ́ẹ̀ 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 lọ. Ara àwọn neighboring country tó súnmọ́ wa ń bí, ara wọn ni Burkina Faso, ara wọn ni Chad, ara wọn ni Cameroon. Àwọn gbogbo country tó súnmọ́ wa náà ń kó màálùú wá síbí báyìí. Bẹ́ẹ̀ náà làwọn rí àwọn ní ọjà yìí, ó jẹ́ ọ̀kan pàtàkì ọjà ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ní ilẹ̀ káàárọ̀ oòjíire ni Èkó ń wá bí wá ra màálù, Ògùn ń wá bí wá ra màálù, Ọ̀ṣun ń wá bí wá ra màálù, Oǹdó ń wá bí wá ra màálù, Èkìtì ń wá bí wá ra màálù.
Federal.
Bẹ́ẹ̀ náà la rí nílẹ̀ Yíbò náà míì tí wọ́n ń wá bí wá ra màálù. So ọjà yìí kò láfiwé ní ilẹ̀ káàárọ̀ oòjíire, torí pé kò sí déédéé irú ẹran tẹ́nì kọ̀ọ̀kan ń wá tó bágbára rẹ̀ bá ṣe tó tí ò sínú ọjà yìí.
Bó jẹ́ kékeré, bó jẹ́ lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́, bó jẹ́ ní ńlá, déédéé yóò bá ń bí.
kékeré, bó jẹ́ bó jẹ́ ní ńlá, Ọjà yìí contain gbogbo bí agbára kálukú bó bá ṣe mọ.
Ẹ bá mi ṣe bínú o. Èmi ti rí oríṣiríṣi ìsọ̀ ẹran lóríṣiríṣi, mò ń rí láṣàdé, mò ń rí nílùú Èkó, mò ń rí káàkiri. Àmọ́ gbogbo àwọn ìlú tẹ wá dárúkọ yẹn pé wọ́n ń wá síbí, wọ́n wá ń kó ẹran, ǹjẹ́ ẹ lè sọ ìdí pàtàkì tẹ́yìn rí pé wọ́n fi ń ti odindi ọ̀nà jíjìn wá, tí wọ́n ń fi ìsọ̀ ẹran lẹ̀ ní ilẹ̀ tiwọn àbí ní ìlú tiwọn tí wọ́n fi wá síbi? Àǹfààní wo ló yàtọ̀ tí wọ́n lè bá pàdé níbòmí?
Ó ṣe.
Yes, sir.
Tó bá wọ ọjà yìí nísìnyí, láì bá jẹ́ pé nìkan yàtọ̀ fún pàǹsí interview fúnra wa, ó rí i pé ọjà tó tóbi tó gba at least ó gba almost 10,000 cattle. Pé màálù àwọn àkàlẹ́ ní méjì o, àárí 10,000.
10,000.
Tá a bá lẹ́yìn ọjà yìí, ọjà tá a tún lè fi wé ọjà yìí díẹ̀ ó ní abattoir.
Nílùú Èkó.
Èyí tó tún tẹ̀lé ó ní Ìṣẹ́rí.
Ọ̀nà Ìkọ̀tún.
Ṣẹ́gẹ́tì mi nísìnyí?
Bẹ́ẹ̀ ni sà, ó ń yé.
Ọjà tó ń wọ Ìṣẹ́rí kò tó èyí tó ń wọ bí. Ọjà tó ń wọ Èkó kò tó ń wọ abattoir kò tó èyí tó ń wọ bí. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa Ọ̀ṣun State, Ọ̀ṣun State ò ní ọjà kan pàtó tá a lè tọ́ka sí pé a kó màálù jọ papọ̀. Bóyá kẹ́ ẹ débì kan kẹ́ ẹ bá 10, kẹ́ ẹ débì kan kẹ́ ẹ bógún, kẹ́ ẹ débì kan kẹ́ ẹ bógójì. Ṣé you understand?
Ó ń yé sà.
Bẹ́ẹ̀ náà ni Ondo State, bẹ́ẹ̀ náà ni Èkìtì State, Ọ̀yọ́ State, Ogun State and Lagos State. Àwa la ní large market tó contain màálù tó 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 pọ̀, tó jẹ́ pé kò sí nǹkan kan tí wọ́n lè wá débẹ̀ tí wọ́n ní ríra. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọjà yìí ló lórí wọn, torí ọjà yìí ó ní ó kà ya ọjà màálù ní ilẹ̀ káàárọ̀ òjìrè.
Òjìrè ní ilẹ̀ Nàìjíríà tá wà.
Ilẹ̀ Nàìjíríà tá wà.
Èmi náà tiẹ̀ ti wọlé, mo ti wẹnu ọkọ, gbogbo ẹ̀yà ni mo ṣáà ń rí. Mò ń rí Haúsá, mò ń rí Ìgbò, kódà mò ń rí àwọn tajọ́ ń sọ èdè kan náà. Ẹ bàbá mi sà, gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ṣáájú, ẹ fi Alhaji sí orúkọ yín. Ẹ èyí ni pé mùsùlùmí ni yín.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ọ̀, adúpẹ́ fọlọ́run. Ọdún iléyà tó wá kù sí dẹ̀dẹ̀ yìí, bàbá mi, báwo ló ṣe rọrùn sí fún yín láti mú ẹran kan pé tó ẹran tá a fi ṣe léyà rèé o, àti wípé àwọn èèyàn gan báwo náà ṣe ń wá sí ọdún yìí sí ọdún tó lọ, ẹ kí báwo lẹ ṣe rí sí, èwo ló rọrùn jù?
Ntọ́sẹ̀lẹ̀ ń bẹ̀rẹ̀ o, àti sọdún léyà ó yàtọ̀ lélẹ́yìí o.
Kábíyèsí Ọlọ́run.
Ìdí tẹ́ yàtọ̀ rèé o, bá a ṣe wà ní ìsìn, láì jẹ́ pé bóyá ẹ interview mi, ẹ̀yin náà ẹ wò, ǹjẹ́ arápẹ̀rẹ̀ pé wìtìwìtì kankan ń bẹ nú ọjà yìí?
Kò jọ́.
Tó ti ń sìn ọjà yẹn, owó tí wọ́n yọ lórí subsidy tó yọ lórí epo, ó ti ṣàkóbá fọ́jà. Dollars tí ó gbówó lórí, ó ti ṣàkóbá fọ́jà. So gbogbo ọ̀nà tí nǹkan gbà dẹ̀ wá lọ́rùn, Tá a wà náà fi ń ṣe ara rìndìn nídìí iṣẹ́ yìí kò sí mọ́ o. Tẹ́nìkan bá fọwọ́ gbáyà pé òun kàn lè ṣàdédé náà mẹ́rin kan.
Pé mo ti wọlé yá, mo kẹ́ran gìrì.
Láì bá jẹ́ pọ̀ jẹ bàbá àjẹ̀bú, irọ́ ni o. Àbí Yorùbá mi ti yé?
Ó yé mi sà.
Because last year, à ń rí màálù 300,000, 250,000, à ń ró ní 400.
Ní màálù tó
Ní màálù tó dúró re, tó jẹ́ pé bí a bá dé sọ àgbò, tágbò ò bá ṣe é tọ́, èèyàn méjì, mẹ́ta, mẹ́rin lè parapọ̀, wọ́n wá ra màálù. But lọ́dún yìí kò sí, kò sí. Màálù sì wà nílẹ̀, but ó wọ́n. Àbí Yorùbá mi ò yé?
Ó yé mi sà.
Aráàlú náà tí ó wàá rà á kò sówó, àná òrówó, so automatically méjèèjì wọnú ara wọn ni. Báyà ń ké, àwọn tá a jẹ́ dílà náà, àwa náà ń ké. So Ọlọ́run lábẹ́ Ọlọ́run bá torílẹ̀-èdè ṣe kó bá yí gbẹ̀ padà.
Àmín. Bàbá mi, ṣe ẹ bínú pé mò ń gbà yín?
Rárá o.
Ẹ dákun, irú ìsọ̀rí ẹran wo ló wà láti ìtó kéré dórí ìtó tóbi? Ẹ wá máa bá mi dárúkọ iye wọn àti iye ìyàtọ̀ tó ti bá iye tí wọ́n ń tà lọ́dún tó lọ sí ọdún yìí.
Irú ọdún tó lọ, ẹran 150 wà.
Irú èwo nìyẹn sọ?
Téèyàn tó jẹ́ kékeré.
Àgbò àbí?
Ní màálù.
150.
Ó wà.
Pọ̀ o.
Níìsín lọ́dún yìí, ẹran 150 ìgbà yẹn níìsín, téèyàn bá ẹ àti ẹ̀ lé, wọn ò lè gba 200, wọn ò lè gba 250. Ẹran 200 ní last year, níìsín déédéé rẹ̀ ní 300,000. Ẹran 250 ní last year, torí ìjẹ́pẹ́ ń tọ́ bàrà inú rẹ̀ ó dùn pé òun rí màálùú tó dáa tóun fẹ́ fi ṣe ọdún, irú ẹ̀ náà rà ní 350 to 400 nísìn. Ẹran 300 to 350 ní last year, irú ẹ̀ náà rà ní 500, 550 nísìn. So bó ṣe lọ nìyẹn.
Ah, kábíyèsí Ọlọ́run, ó máa pàkàṣọ, ó gbẹnu tán.
Ọ kọjá bẹ́ẹ̀.
Ẹ kí wá ní àmọ̀ràn tẹ́yin lè gba ìjọba ní ọ̀nà àbáyọ sí ohun tó wà nílẹ̀ yìí?
Ìmọ̀ràn wa síjọba náà ni pé kán bójú wo àwa mẹ̀kúnnù. Àwọn olówó ló ń gbádùn ìjọba yìí. Mẹ̀kúnnù ó jẹ, mẹ̀kúnnù ó mu, oúnjẹ ò ṣe é má jẹ, oúnjẹ ti gbówó lórí. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kán bá wa wò ó ṣe, tówó mọ́ tí epo bá lọlẹ̀, owó mọ́tò náà tí wọ́n fi ń kọjá wọ̀lú yóò lọlẹ̀, a lè máa jẹ ń tó dáa, ń tó wù wá, tí kálukú rí ló ń jẹ ní ìsìn, kì í ṣe tó bá wù wá là ń jẹ. Kélédùà ó ṣàánú wa o.
Ìmọ̀ràn tá gbà ìjọba wa ni pé wọ́n ti gbé gàba mọ́ wa lọ́wọ́. Àbí kọ́lọ́run gbà wá. Tó bá ti débẹ̀, ìgbádùn ara wọn àtọmọ wọn ni ló jẹ wọ́n lógún jù. Wọ́n ti gbàgbé family wọn torí pé gbogbo wọn tó ń lọ kìí ṣe pé gbogbo wọn ní àwọn náà ní family. Kì í ṣe pé wọ́n kó family wọn lọ́nà ọ́fíìsì. Àwọn náà ń gbádùn gbogbo gẹ́gẹ́ bí àwọn náà ṣe ń gbádùn. Wọn tó bá ti dọ̀hùn, wọ́n ti ń gbàgbé pé báwo làwọn ṣe délé lẹ̀. Ọ̀nà bí ìgbádùn tí wọ́n yóò ṣe gbogbo kó sí wọn lọ́wọ́. Gbogbo àwọn tá a rí pé wọ́n kọjá lọ́hùn, wọn ò ṣe lẹ́wọ̀n ṣe pọ́lísì tí ni wọ́n ṣe, wọ́n tó lọ ní rìdíìmù.
Bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́. Àgbà ò ní tán lórílẹ̀ bí mo ṣe sọ. Ẹ dákun sà, mo fẹ́ bi yín léèrè orúkọ yín àkọ́kọ́, ipò wo lẹ dì mú gan pàtó nínú ọjà yìí, àti pé yóò tó bí ọdún mélòó tẹ́ ẹ ti wà nínú ọjà?
Ilé wọn bí mi lè sọ pé lọ́jà, àwa la bí ọjà.
Kábíyèsí.
Akínyẹlé yìí wọ́n bí mi ní 1947.
1947.
Wọ́n ti bí mi nílùú Kano State. Ibi wọ́n bí ìyá mi.
Ní tó túmọ̀ sí pé Yorùbá, ibi náà bí màmá yín sí, àbí Yorùbá ni màmá yín?
Haúsá ni. Bàbá tèmi ní Àkànmú ní ìlú tí ìyá mi nílùú Akínyẹlé yìí.
Nílùú Akínyẹlé yìí náà ní 1947. Bàbá mi, kí wá ní ipò tẹ́ ẹ dì mú nínú ọjà yìí lásìkò táwọn?
Béèrè ọba Haúsá nílùú.
Kábíyèsí.
Tana gaida kai.
Orúkọ tèmi ni Abímbọ́lá.
Sunanta Abimbola.
Láti Jígí Alára Media Concept.
Ok, daga gidan aikin Jígí Alára Concept.
A wá láti wá ṣe ìfọ̀rọ̀wérọ̀ kékeré nípa ọ̀rọ̀ ẹran.
Ok, sun zo su ɗan yi tambayoyi ne akan dabbobi.
Ẹ jọ̀ọ́ sà, kí ni orúkọ yín?
Ok.
Sunana Jaye, ni ne chairman na wannan kasuwar.
Ó ní pé orúkọ òun ni Chairman Jaiye, Chairman Kara Akinyele Market.
Àwọn ni chairman ibi báyìí, àbí?
Yes.
Okay. Ẹ jọ̀ọ́, ó ti tó ọdún mélòó tí wọ́n ti ń ṣe iṣẹ́ yìí?
To kaman shekara nawa kenan kana sana'ar saniya?
Zai kai shekara 40.
Ó ní pé á tó 40 years, jù bẹ́ẹ̀ lọ gan. Nítorí pé èmi gan tí mo wà lórí iṣẹ́ ẹran yìí, bàbá mi gan wọ́n jọ wà pẹ̀lú chairman, èmi gan mo wà bí 37 years.
40 ọdún jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ wọn sà pé láti wá bí 40 years, 40 ọdún tí wọ́n ti ń ṣiṣẹ́ yìí, ọdún yìí àti ọdún tó lọ, èwo ni wọ́n rí pé ó dáa jù
Wai Ok, da shekarar baya da yanzu, wane shekaru ne fi daɗi ga masu aikin saniya?
ní ẹran rírà?
Shekarun da za wuce baya da shekarun ai ba a ma haɗa su, domin sanin kowa ne inda aka hito da rayuwar da da inda aka hito da zuwa yanzu ba ɗaya suke ba.
Ó ní pé ọdún tó lọ àti ọdún yìí, ó ní pé gbogbo ayé mọ̀ pé bíi kí ìjọba tá ní gan kó gbé wa lọ sẹ́yìn gan, ó dájú àsìkò ayé tá a wà yìí báyìí.
Ẹ jọ̀ọ́ sà, kí ni ìdí tí wọ́n fi sọ pé ó dàbí ìfàsẹ́yìn? Ṣáwọn èèyàn wá rẹran ni àbí àwọn ò rẹ́ran tà? Kí ni ìdí?
To bó ṣe wai me dalilin da yasa ka faɗi haka, baya ya fi yanzu?
Ba dalili. Ai da inda mun ka hito, matsalar sallar layya da sauransu, in ka zo da kuɗinka 100,000, 150, za ka sai abin layya. A halin da ake yau, in za ka siya sai ka siya wajen miliyan 1 ko 900,000 ko sama da miliyan 1 abin da za ka siya kai layya da shi.
Okay. Ó ní pé láyé àtijọ́, bí last year, tí èèyàn bá wá bí pẹ̀lú 150,000, yóò ra màálù líla, yóò gbé délé, yóò sún mọ́ níwájú ilé rẹ̀. Àwọn èèyàn ní pé bàbá lágbájá ti ra màálù wá sílé. But nísìnyí, tí èèyàn bá fẹ́ ra irú màálù yẹn, á tó bí 800,000, 900, 1 million plus.
Kí ni àwọn rò pé ó fà á tó fi rí bẹ́ẹ̀?
Wai me ya kawo hakan da ya sa rayuwa ta yi tsanani?
To ba mu iya gane, mu dai mun san tun hawan shugabancin gwamnati, wannan gwamnati ta hau, an ka ce an janye tallafin mai da sauransu, komi ya hau sama. Ko miye, ba wai saniya ɗaya ba, duk abin saisuwa, ko miye, duk abin da ake saisuwa. Yanzu mun koma ɓangaren mai, ai ana sai da mai ko da gwamnati wacce ta wuce, ana sai da litar mai naira 180, yanzu ana sai da litar mai wajen kusan 700 ko 800. Saboda haka shi ya kawo tallafin ko miye ya
Ó ní pé nípa subsidy tí ìjọba yọ kúrò yẹn, ó ní pé ìyẹn náà wà nínú nǹkan tó affect àwọn màálù yẹn. If not náà, sórí àwọn gbogbo màálù yẹn, wọ́n fi ra pẹ̀lú ìmíì CFA ló pọ̀ jù ńbẹ̀. Bó ṣe CFA náà high, price màálù náà á tún high.
A da in mun ka sau shanu ga arewa zuwa nan, za a biya kuɗin mota 150,000, 200,000. Yau in za a ɗauko mota sai wajen miliyan 1 da wani abu.
Even Trailer gan láti last year, from north to here, wọ́n gba bí 150,000, ó wọ́n jù 170 per trip.
Ɗauko shanu zuwa nan.
But nísìnyí wọ́n ní pé 1 million 4, 1 million 8, 1 million kíní kan, bó ṣe wà náà nìyẹn. Ojoojúmọ́ ni nǹkan high sí.
Ó ń gbówó lérí sí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn nǹkan tí wọ́n dárúkọ yẹn, mo rí pé ìyàtọ̀ yẹn pọ̀ gan. Kí wá ni wọ́n rò pé ìjọba lè ṣe, àbí kí ni àwọn ará ìlú náà lè ṣe láti fi lè jẹ́ kí gbogbo owó yẹn kó lọlẹ̀ láti lè ṣe ọdún ayọ̀?
Wai me kuke ganin gwamnati za ta iya yi a cikin lamarin nan a samu sauƙin rayuwa ko kuma al'umma?
To, wannan ita gwamnati ita take iya gane abubuwan za ta yi ta taimaka wa talakawa. Ita kuma ta san abubuwan da hanyar za ta bi kuma ta tsananta wa talakawa. Wannan yana hannunta. Mu ba mu iya gane cewa daga abin da za ta yi, duk da dai abubuwan da muka hito baya mun san tallafin da take yi, kuma yanzu gaba ɗaya tallafin da take ta janye shi. Saboda haka in ta dawo da tallafi yana yiwuwa kila taimaka ma talakawa su ji daɗin tahiyar.
Nǹkan tí bàbá wí pé, bàbá ní pé nípa sórí pé kí àwọn mẹ̀kúnnù kan lọ ṣe àdúrà fún àwọn ìjọba, kí Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́.
Ó ní pé lẹ́yìn yẹn, kí ìjọba kó dá subsidy padà. Tí subsidy yẹn bá padà, ó ní pé gbogbo nǹkan á tutù. Ó ní pé gbogbo nǹkan, subsidy yẹn ló fà á. Torí nígbà tí bàbá wọlé báyìí, dọ́là lọ 1,900. Ìgbà tí dọ́là padà sí 900, gbogbo nǹkan wálẹ̀ ni. Ẹlòmíì tó bá ní pé kó wá ra dọ́là gan, kò lè rà á. Ẹlòmíì lóko gan, tó bá ní pé wá ra màálù, yóò ní pé kò lè rà á, nítorí pé CFA ń lọlẹ̀, ó ń lọ sókè, ó ń lọlẹ̀. Reason yẹn tí àwọn èèyàn wọ́n ń sá fún màálù gan kan rà níbà yẹn.
Àgbò náà, wọn ò ra àgbò náà.
Wọ́n sórí gbogbo nǹkan ni níbà yẹn.
Ó ga ọ, kọ́lọ́ ń ṣàánú. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó bá wa dárúkọ wọn lẹ́ẹ̀kan sí i fún àwọn aráàlú.
Wai ta ce wai ka sake faɗin sunanka.
Sunana Umar Jaye.
Ó ní pé orúkọ òun ni Bàbá Umaru.
Na wannan kasuwa a halin da ake yanzu.
Okay. Òun ni Bàbá Umaru Jaye, òun ni chairman Kara Akinyele.
Ẹ jọ̀ọ́, yàtọ̀ sí àwọn orúkọ yín tẹ́ dá yẹn, oyè míì wo lẹ tún jẹ?
Ta ce bayan chairman ɗin kasuwa, baka da wani sarauta kuma ga cikin kasuwa?
Ina da.
To.
Ni ne mataimakin wakilin Sarkin Fulani.
Ok.
Ibadan land.
Ok. Òun ni vice ọba Fúlàní ní Kara yìí.
Igbákejì ọba Fúlàní ní gbogbo Kárà.
Ní ilẹ̀ Ìbàdàn, Ìbàdàn land, yes.
Okay, tó kábíyèsí ò, kẹ́pẹ́ o. Ah, mo mà rè é mọ́, mo rí múre ètè sọnù. Ṣebí gbogbo ẹ̀ náà lẹ́yìn náà ti fojú yín rí, gbogbo ẹ̀ lẹ́ ti bójú yín tó. Ah, a rí nǹkan lọ́jà lónìí. Àní mo rìn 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 rìn, mo rìn débi tílẹ̀ gbé lójú ẹ̀ pé kí ni mo rí? Mo rí ibi tí wọ́n ti lé ata ẹyọ 6 lẹ́gbẹ̀rún 2, 2000 táńtán tó owó tó fi fẹ́ ìyá ìyá bàbá bàbá ìyá mi wọlé ọkọ tó bó láwàá ṣe lórí pa jẹun náà. Bẹ́ẹ̀ sì rèé, oúnjẹ ò ṣe é mọ́ jẹ. Ṣèbẹ́yìn náà rí àwọn ìsọ̀ ẹlẹ́ran tadé, ẹ rí gbogbo àwọn ẹ̀yà tí a bá pàdé, ẹ rí àwọn èrò ọjà, ẹ rí àwọn òǹtajà, ẹ rí àwọn olùrajà, ẹ tún rí àwọn àáfàá tá a fọ̀rọ̀ jomitoro pẹ̀lú, ẹ rí gbogbo nǹkan tí a bá pàdé. Ah, ẹlẹ́dàá, ẹ wo ẹ̀yin ará ilé, èmi ṣàfẹ́ gbà yín níyànjú. Bí ọ̀bẹ bá ti sélẹ̀, tí sàsún sélẹ̀, kìkìdá kẹ́nu má sélẹ̀. Àní táwọn ará àdúgbò, àwọn ará ilé, àwọn alájọgbé, olùbáṣe, olùbáṣiṣẹ́pọ̀ tí wọ́n bá ti ń gbé wá fún yín, ẹ máa fi tìfẹ́tìfẹ́ gbà, ẹ máa fi tayọ̀tayọ̀ gbà. Ẹni ọdún bá bá láyé, òun ló ṣọdún o. Bàbá ti wà ní àlàáfíà ara, ẹ rí pé ọdún ti dùn, ó ti lárinrin. Ọdún ayọ̀ la máa ṣe lágbára láṣẹ Olódùmarè. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ Elédùmarè, ọba àrí ìró àlá, ó tutù mọ́ta wúwo má ṣe gbé, ọba tẹ́nikẹ́ni ò rírí tí ń ṣiṣẹ́ rírí, fún oore ọ̀fẹ́ àti àǹfààní ńláńlá tá a rí gbà. Alọ́re abọ́re, ẹlẹ́dàá àmọ̀dúpẹ́, ẹ ṣeun. Láláì gbà gbogbo àwọn akẹgbẹ́ mi, gbogbo àwọn tí a jọ kọ́wọ̀ọ́ rìn, gbogbo àwọn tó jẹ́ kó dùn, tí wọ́n jẹ́ kí gbọ́ngbọ́n kán sí bẹ́ẹ̀, látòrí màmá mi, ọ̀gá mi, màmá mi Adéṣẹwọ́, láláì gbàgbé ọ̀gá mi Aboríṣàdé, láláì gbàgbé akẹgbẹ́ mi Àbáàsì, mo kí yín o. Ọ̀gbẹ́ni Sọ́líù, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀. Bá mi Olúmídé, ọ̀gá àgbà, àkìyín sà o. Ọlítì àgbàgbé yín o. Ẹni gíga tó ń pẹ́ ní kúkú rán níṣẹ́ ilé lówó wà, mo kí yín sà. Ọláyínká Dásọ́lá, mo kẹ́yìn náà. Bàbá mi, bàbá alákàrà, ẹ̀rà sà o. Ọdún ayọ̀ la mọ̀ ṣe, nítorí ọdọọdún ni là ń so lógúnlógún, ọdọọdún ni kàn ń so lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọdọọdún là ń rẹ́wà, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún ni a máa wà, àtàwọn àtẹ̀bí wa níre níre báyìí là á máa bọ́dún pàdé. Ìwòye ọdún tó ń bọ̀, a ó tún fi ayọ̀ pàdé. Ọ̀gá mi pàtàkì pàtàkì, mi ò ní ṣaláì má kí yín, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé eégún ńlá ní máa ń kẹ́yìn ìgbàlẹ̀. Bàbá mi, ọ̀gá mi, Adé ọmọ Adé ọmọ Bánkọ́lé, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Jígí Alára, a kí yín o. Ẹ ṣé sà fún àǹfààní láti gbogbo wá rí gbà. Ẹ ṣé, ire o, ire lójú owó ń rí.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Atótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé.
Bíbélì àti Gẹ̀ẹ́sì nìwọ ni?
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé ń sọ.
Ó ti akájọ tẹ̀.